Jésù Olú àgbà ti dé àti àdúrà ẹ̀mí rẹ̀.
My name is James Wulagbajanika. Hello, wọlé jẹjẹ. Níbo ló wà? Ọ̀dọ̀ Sister Blessing ní sá. Àbò yá ni. Má bínú sá. Máa bọ̀ wá sọ́dọ̀ mi sí. Okay sir, okay sir. Àti jẹ́ bí mo tu áfúlà. Sister Phyllis ọmọ ìjọ wa ọlọ́gbàdúrà lọ́jọ́ ìkẹta ní ọ̀dọ̀ èmi wòlíì àgbà ní ọ̀sẹ̀ tó kọjá. Alright, kí ló wá ṣẹlẹ̀? Ìgbà tó dọ́dọ̀ èmi, ok, ó sọ fún mi wípé alright, òun ní problem. Mo ní pé problem èwo? Ó ní spiritual problem. Problem ẹ̀mí. Mo sọ fún un wípé mo ti rí nínú ẹ̀mí. Ó ní pé okay sir. Mo ní alright. Kúnlẹ̀ kì í ṣe ládùúrà. Mo ní pé why, kí ló dé? Àdúrà ẹ̀mí ni o ni mo fẹ́ gbà fún ẹ.
Àdúrà ẹ̀mí ni o ni mo fẹ́ gbà fún ẹ.
Mo ní kúnlẹ̀, ó ní pé wà. Ó dà pé ẹ̀mí tó ń gbé nìyẹn lágídí o. Ó bàjẹ́. Ó ní pé gbogbo yóò máa kàn án. That kí lèmi mí nípa àdúrà ẹ̀mí. Ó ní pé kí nìdí tèmi ṣe ń fọ ọkọ̀ orí o. Ìgbà tí mo gbọ́ lé lórí, ok, ó gbọ́ mi kúrò, that's good. Mo gbọ́ lé lórí, ó gbọ́ mi kúrò, mo gbọ́ lé lórí, ó gbọ́ mi kúrò, mo tún gbọ́ lé lórí, ó figi gbá mi lórí. Ló ń sáré, ló ń sáré, ló ń sáré, ló ń sáré, ló ń sáré. Hey. Òun ṣe sá lọ wo ìgbà tó figi gbá mi lórí lẹ́rí, mo rí star. Ó yà lẹ́nu ọ̀dẹ̀. Mo rí àwọn amòye mẹ́ta yé tó lọ fún Jésù lẹ́bùn. Ẹyọ kan pupa, ẹyọ kan dúdú, ẹyọ kan ga bí Ọdúnládé Adékọ́lá, ẹyọ kan níbi Sanyẹ̀rì ẹ̀rọ dún nìyẹn. Kẹta yẹn average lòún jẹ́. Mo rí wọn pa. Àdúrà mi ni ó ni mo fẹ́ gbà fún ẹ.
Àdúrà ẹ̀mí ni o ni mo fẹ́ gbà fún ẹ.
Àdúrà mi ni ó ni mo fẹ́ gbà fún ẹ o.
Àdúrà ẹ̀mí ni o ni mo fẹ́ gbà fún ẹ.
Sólà, àdúrà mi ni ó ni mo fẹ́ gbà fún ẹ.
Àdúrà ẹ̀mí ni o ni mo fẹ́ gbà fún ẹ.
Délé, àdúrà mi ni ó ni mo fẹ́ gbà fún ẹ.
Àdúrà ẹ̀mí ni o ni mo fẹ́ gbà fún ẹ.
Wòlíì àgbà, àdúrà mi ni ó ni mo fẹ́ gbà fún ẹ.
Àdúrà ẹ̀mí ni o ni mo fẹ́ gbà fún ẹ.
Ìfẹ́lẹ́, àdúrà mi ni ó ni mo fẹ́ gbà fún ẹ.
Àdúrà ẹ̀mí ni o ni mo fẹ́ gbà fún ẹ.
Mọ̀ká pírẹsẹ̀ntà, àdúrà mi ni ó ni mo fẹ́ gbà fún ẹ.
Àdúrà ẹ̀mí ni o ni mo fẹ́ gbà fún ẹ.
Àdúrà mi ni ó ni mo fẹ́ gbà fún ẹ. Wòlíì, ṣé tabatúrú gẹ̀ Ọlọ́run máa pàdánù.
Àdúrà ẹ̀mí ni o ni mo fẹ́ gbà fún ẹ.
Wòlíì ẹ̀pẹ̀lẹ́, ó ṣe jàre ọmọ mi.